Ọmọ Yorùbá, ẹ wà ní ìkíyèsára gidigidigidi gan o, nítorí wípé àwọn Fúlàní wọ́n ti ń gbìyànjú láti fòpin sí orílẹ̀-èdè Nàìjíríà. Tó a kí yín nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ẹ káàbọ̀ sóde ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́, ọmọ Yorùbá? Àwọn àgbààgbà Fúlàní wọ́n mà tún ti fẹ́ wá wọ̀rọ̀kọ̀ tó fi ṣàdá o lórí bí wọ́n ṣe máa fòpin sí orílẹ̀-èdè Nàìjíríà pátápátá. Wọ́n tún ti ń gbìyànjú, wọ́n tún ti para wọn pọ̀. Ṣẹ̀dá àwọn àgbààgbà Fúlàní nísìnyí, wọ́n ti lọ ṣe ìpàdé o. Wọ́n ti lọ kúrò lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti lọ sí Iraq báyìí láti lọ ṣe ìpàdé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, àwọn ìbá àwọn èèrà tí ò lọ́mọ́nú. Gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, a gbọ́ wípé allegedly àwọn àgbààgbà Fúlàní wọ́n ti lọ sí Iraq láti lọ ṣe ìpàdé. Ṣe rí ìpàdé tó wọ́n ṣe yìí, ìpàdé bí òpin ṣe máa dé bá Nàìjíríà pátápátápátá, lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe máa tán tí kò ní favour bàbá Tinubu. Òun ìpàdé tó lọ ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí o. Débi pé gbogbo àwọn lọ́wọ́ ọ̀tún wọn tó máa ń tẹ̀lé wọn rìn pátápátá, gbogbo wọn ni wọ́n dí lọ́nà, wọn ò jẹ́ kó wọlé torí kó má bàa gbọ́ nǹkan tí wọ́n sọ. Ẹ ti mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn ò kì í ṣe ìpàdé mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà látàrí pé wọn ò fẹ́ kí wọ́n gbọ́ nǹkan tí àwọn bá ń sọ lórílẹ̀-èdè rẹ̀ lórí bí àwọn ṣe máa gba Nàìjíríà. Ṣé wàá rí eléyìí náà, gbogbo àwọn lọ́wọ́ tí wọn, gbogbo àwọn tó tẹ̀lé wọn, amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn, gbogbo wọn pátápátá ni wọ́n lọ gba ilé ìtura fún, nítorí kí wọ́n lè ráyè tẹ́fẹ̀ẹ́nú wọn ni o. Ṣé ẹ rí, lẹ́yìn tí wọ́n ṣe ìpàdé náà tán, wọ́n máa forí ìpàdé náà tì síbì kan. Ǹjẹ́ ẹ mọ àbọ̀dé ìpàdé wọn? Àbọ̀dé ìpàdé wọn náà kò ju wípé wọ́n fẹ́ dí gbogbo ọ̀nà láti lè má jẹ́ kí Trump, láti lè má jẹ́ kó wọ ilẹ̀ Nàìjíríà. Ṣe mọ̀ pé Trump ti ní lọ́kàn láti ràn wá lọ́wọ́ ní Nàìjíríà, ṣùgbọ́n wọ́n mọ̀ pé tí Trump bá ti lè ràn wá lọ́wọ́ ní Nàìjíríà, ipa àwọn ti pin. Gbogbo eré yìí ni wọ́n ń sá. Torí náà ló ṣe ṣèpàdé ní Iraq wípé tí Trump kó má lè wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ṣe rí ìdí tá a fi tètè sọ ọ̀rọ̀ yìí síta pé ṣe lọ́pọ̀lọpọ̀ wọ́n lè má gbàgbọ́ o, wọ́n lè máa rò bóyá eré ni, pé kí ni, irọ́ ni, propaganda lásán ni. Eléyìí ò kì í ṣe propaganda o, ní nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tẹ́rì rẹ̀ sì wà ní. Kódà débi wípé ṣe rí àwọn ọmọ Yorùbá tó ń bẹ ní òkè ọya, tó ń bẹ ní North, àwọn gan-an ló tún fẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ ìdájọ́ lórí wọn. Torí gbogbo èèyàn tó bá ní tó ń bẹ ní North, dákun tètè máa sí wọn gbẹ́rẹ́ ìpàkọ́ wà ní ìkíyèsára gidigidi. Tó bá ṣeé ṣe kó wálé, nítorí a lè rò bóyá kọ́ wọn ní ṣe é kó padà ṣe o. A lè rò bóyá wọn ní ṣe ìkọlù kó padà lọ ṣe ìkọlù sí ọmọ Yorùbá ní ilẹ̀ North lọ́hùn. Pàtó nǹkan tí wọ́n ṣe ìpàdé lórí ní Iraq kò ju wípé kí Trump kó má lè tún ṣerú nǹkan tó ṣe ní December 25, ìyẹn nǹkan tó ṣe ní December 25 tó ju àdó olóró ní Sokoto, kí ó má bàa tún, kírú ẹ̀ má bàa tún lè ṣẹlẹ̀, kó má bàa tún ṣẹlẹ̀ ní camp tí àwọn kó àwọn ọmọ wọn sí, ìyẹn àwọn agbésùmọ̀mí tí wọ́n ń lò, wípé kó má bàa tún ṣẹlẹ̀. So fúdìí èyí, ìdí rèé tí wọ́n fi ṣe ìpàdé, nítorí wọn ò fẹ́ kí wọ́n wọ ibi tí àwọn ọmọ wọn wà. Wọ́n dẹ̀ ti gbà pé tó bá ti lè wọ ibi táwọn ọmọ wọn wà, á agbára tán fún wọn pátápátá nìyẹn. Ìdí rèé o, ìdí rèé tí ó fi jẹ́ wípé wọ́n fi lọ ṣe ìpàdé ní Iraq, nítorí kí àwọn èèyàn wọn, ìyẹn àwọn agbésùmọ̀mí wọn, kí wọ́n má bàa tú wọn. Torí wọ́n mọ̀ pé tí Trump bá ti lè wọ bẹ̀ báyìí, ó tán fún wọn pátápátápátá nìyẹn. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ ṣe mọ̀ wípé wọ́n ti ṣe bẹ́ẹ̀ níbi agbègbè wọn ibi méjì. Wọ́n ti ṣe ti Sokoto, Trump ti wọlé Sokoto, ó ti pa wọ́n rẹ́ ní Sokoto. Bákan náà wọ́n ti ṣe títí Borno náà.
Ó ti pa wọ́n rẹ́ ní Borno, ṣùgbọ́n wọ́n rí i pé ọwọ́ tí Trump gbé lọ yìí, tó bá ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ gbé délẹ̀, ó máa ba àwọn ọmọ wọn gan. Ìdí rèé tó ṣe parapọ̀ táwọn àgbààgbà Fúlàní ṣe lọ ṣe ìpàdé níta. Ṣùgbọ́n wá dàbí pé ṣe rí ìkọlù eléyìí tí wọ́n tètè ya prevent kí Trump má dé yìí, ó fẹ́ dàbí pé ọ̀dọ̀ tọ̀tẹ̀ yìí ó fẹ́ lágbára. Ìdí rèé tó fi yá tètè ń bẹ̀rẹ̀ sí ní tètè ṣe ìpàdé kí Trump má tún lè ká wọn mọ́. Tí ẹ bá dẹ̀ rí ṣe rí ibi tí wọ́n kó àwọn ọmọ wọn sí ìhà ibẹ̀ yẹn, ṣe ló fẹ́ dàbí pé olú iléeṣẹ́ wọn ni, bíi ibi tí ó tóbi jù ní agbègbè táwọn ní táwọn agbésùnmọ̀mí yìí ní tí wọ́n ti ń ṣiṣẹ́ láabi. Ìdí rèé tó fi tètè yá ń pariwo, tó fi kóra wọn jọ, tó fi lọ ṣe ìpàdé, nítorí wípé wọn ò fẹ́ kí Trump, wọn ò fẹ́ kí ó tún wá bọ́ọ̀bù àwọn ọmọ wọn. Ìdí tó dẹ̀ fi ṣe bẹ́ẹ̀ yẹn ni pé ṣé bàbá wọn ti gbìyànjú gan-an láti rí i pé àwọn stop bàbá Tinubu, ṣùgbọ́n tí Ọlọ́run ò fún wọn ṣe, wọ́n ti gbìyànjú. Ìdí rèé o tó dẹ̀ ti rí i pé ọmọ Yorùbá lòdì kiri wọn rí wọn pamọ́ nílẹ̀ Yorùbá. Kódà gẹ́gẹ́ bí ìwádìí lórí ìpàdé wọn, allegedly ni o, gẹ́gẹ́ bí ìwádìí wọn tá a ṣe ni pé ṣé rí lórí ìpàdé yẹn, wọ́n ti fún ààrẹ bàbá Tinubu, wọ́n ti fún wọn ní gbèdéke ìgbà, ká sọ pé gbèdéke ọjọ́ tí àwọn máa fi ṣèdájọ́ bàbá Tinubu. Kò wá ṣe pé bàbá Tinubu nìkan ni wọ́n lé wa o, kódà wọ́n fẹ́ pa àwọn ènìyàn náà mọ́ pẹ̀lú láti fi lè ba àsìkò ìṣèjọba bàbá Tinubu, láti fi lè bà á jẹ́. Gbogbo ọ̀nà tí wọ́n ń lò rè, gbogbo ipá tí wọ́n ń ta láti lè rí i pé àwọn dojú ìjọba bàbá Tinubu, àwọn dojú rẹ̀ kodò. Kódà gẹ́gẹ́ bí ìwádìí ṣe ló fẹ́ dàbí pé ọjọ́ 28 oṣù tàbí ọjọ́ 29 oṣù ni wọ́n máa ṣiṣẹ́ tí wọ́n máa wá tó ti ní lọ́kàn pé àwọn fẹ́ wọlé wá pa àwa ọmọ Yorùbá. Ṣùgbọ́n ṣé ẹ ti mọ̀ pé lákan náà ni wọ́n máa bá wa bí ìbọn o, nítorí àwa náà ṣetán láti dìde fúnra wa. Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, kódà ṣe rí àwọn àgbààgbà wọn, wọ́n bá a débi wípé wọ́n fẹ́ drug àwọn ọmọ wọn nítorí kí wọ́n lè ṣiṣẹ́ kárakára, kí wọ́n lè pa àwa Yorùbá kárakára. Gbogbo àwọn egbògi olóró tó máa ń lò fi ṣiṣẹ́, gbogbo ẹ̀ pátápátá làwọn àgbààgbà Fúlàní ni wọ́n ti gádà sílẹ̀ nítorí ìkọlù tó ń bọ̀ yìí. Lẹ́yìn tí wọ́n bá ti fún wọn ní drug wọn tán, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá gbé irinṣẹ́ lé wọn ní ọwọ́. Kódà ṣe rí ìkọlù eléyìí, wọ́n fẹ́ jẹ́ kí ó jẹ́ ìkọlù tó lágbára débi pé wọn ò kọ̀ kó má pín ìlú, wọn ò kọ̀ kí ìlú má dàrú rárá rárá. Gbogbo ọgbọ́n yẹn náà, ọgbọ́n pé wọn ò fẹ́ kí Amẹ́ríkà rí kankan ṣe, wọn ò fẹ́ kí Trump wọ ilẹ̀ Haúsá, gbogbo ọpọlọ tó dáná nìyẹn. Wọ́n tún wá gbìyànjú sí i, wọ́n fẹ́ kó ṣe pé Yorùbá nìkan ló wá fẹ́ kojú sí, wọ́n fẹ́ kọjú sí Yorùbá àti Ìgbò. Kódà ṣe rí Yorùbá tó bá gbé kò gba ẹ̀sìn wọn, ẹ̀sìn jihad wọn, pípa ni. Ìdí rẹ̀ ta fi tètè wá sí gbogbo ọmọ Yorùbá dígbẹ́rẹ́ ìpàkọ́ o, wípé ká má sùn, ká tètè jí lójú oorun, nítorí àwọn ará bíi wọ́n ti ń ṣe, wọ́n ti fẹ́ gbèrú wá látẹ̀yìn. Tó ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá wa share o, ẹ bá wa share, ẹ jẹ́ kó lọ viral, ẹ pín káàkiri, ẹ jẹ́ káwọn ènìyàn mọ̀ pé àwọn Fúlàní ti ń gbìyànjú, wọ́n ti ń dọdẹ, oníkálukú lè wà ní ìgbáradì. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ bá máa gbọ́wọ́lé, ẹ tẹ̀ sójú ẹ̀. Á máa bẹ ọ̀ bí ẹni bẹ́ṣu, atẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó bá wá láò ní dé kọ́, ó máa láò ní dé bá la fi ń kí i pé God bless Yorùbá Nation, Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa. Ó dàbọ̀.